Ẹ jẹ́ kí wọ́n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, àwa tẹ́ rí yìí, èmi tẹ́ rí yìí, mo tún ṣi ẹnu sọ fún Kóìkì, mo ń ṣi ẹnu sọ fún wọn, mo ṣi ẹnu sọ fún wọn àti Kóìkì, bàbá Sunday Ìgbòho, ẹ gbàgbé ẹ, ẹni tí ó fẹ́ kú ni wá tí ó ń retí ẹni tó máa pa wá. Kò síbi tá a fẹ́ lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu, ó kọjá ọ̀rọ̀ ẹnu. Àwa a ti rí iwájú, a ti rí ẹ̀yìn, a rí ẹ̀gbẹ́, a rí òsì, a rí pé ah, ó kù sàn ká kú ju pé kí ìlú yìí máa lọ báyìí lọ. Ṣùgbọ́n a ò wá ní kú. Ẹni tó ní ká kú, òun la ò ní dé bá. Ẹni tó ní ká kú, òun la ò ní rí. Ẹni tó ní ká kú ló máa padà síwájú wa kú nínú ayé yìí, nítorí pé Ọlọ́run ń bẹ lẹ́yìn wa. Ẹ̀yin daddy wa l'Amẹ́ríkà, ẹ̀yin mummy wa, ẹ̀yin daddy wa Amẹ́ríkà, Canada, Europe, UK, gbogbo UK pátá, Dublin, gbogbo Europe pátápátá, Asian country, gbogbo yín pátá, Africa, gbogbo yín ni a kí ní ọ̀sán yìí. Ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, òun ni mo jáde fún o. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí, mo fẹ́ kí gbogbo yín ká ẹ ṣíà ẹ̀. Ọ̀rọ̀ yìí ní láti rinlẹ̀, ó ní láti dí ọ̀dọ̀ MC Olúọmọ or whosoever tó bá rán wọn níṣẹ́. June 3rd, July 3rd, it is a settled case. July 3rd, it is a settled case. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe, àwa máa jáde lọ ṣe campaign ní ọjọ́ ta. Sunday Igboho dẹ̀ máa wà ń bẹ̀ ní ọjọ́ ta, ní ọjọ́ tá à ń sọ yìí. A ò bẹ̀rù ẹnikẹ́ni. Jẹ́ kí n kọ́kọ́ fi tí ẹ bá tí ó bá jẹ́ tí mo fẹ́ kẹ́ fi fídíò yìí kẹ́ fi ránṣẹ́. Ẹ ò gbọ́dọ̀ dá dúró. Bẹ́ẹ̀ tí ń gbọ́ báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ release ẹ̀ síta. Ẹ gbọ́dọ̀ fi fídíò yìí kẹ́ fi ránṣẹ́ kíákíá. Ẹ jẹ́ ó dí ọ̀dọ̀ MC Olúọmọ àti whosoever tó bá rán wọn níṣẹ́, either Tinubu, either Gani Adams, either anybody, we don't care. Gbogbo ìlú yìí pátá, tá a bá ń sọ nípa gbogbo ìlú yìí tí wọ́n ń pè Nàìjíríà, gbogbo wa la jọ ní. Anybody can go to anywhere. Bó dẹ̀ ṣe rí nílùú òyìnbó nìyẹn. If I like, I can go to New York. If I like, I can go to Atlanta. If I like, I go to Florida. That wọn ò restrict anybody in as much it is still an America. So therefore, gbogbo Nàìjíríà tẹ́rí yìí, gbogbo wa lájọ ní. Èkó àjọ ní ni, Abẹ́òkúta àjọ ní ni, Ìbàdàn àjọ ní ni. Èèyàn kan ò lè fọwọ́ lálẹ̀ fún ẹnikẹ́ni. Bàbá máa wọlé o, MC Olúọmọ, bàbá máa wọlé sí Èkó ní on the 3rd of July. Wọ́n wá fẹ́ sọ fún ẹ, èmi kì í ṣe ọmọ ọ̀ta, ìránṣẹ́ Ọlọ́run ni mí. Wò mí dáadáa, MC Olúọmọ, wò mí dáadáa. Mi kì í ṣe ọmọ ọ̀ta o, ìránṣẹ́ Ọlọ́run ni mí. Kí ni o tún ń wá gan, MC Olúọmọ? O ní ilé, o ní gbogbo nǹkan tí èèyàn ní láyé. Kí ni o tún ń wá, MC Olúọmọ? O ní ọlá, o ní òkìkí. Ẹ jọ, ẹ jẹ́ kí message dí ọ̀dọ̀ MC Olúọmọ. Mo kọ́kọ́ máa drop dodo yìí ná, lẹ́yìn náà máa wá sọ ohun tí mo fẹ́ sọ fún ẹ after. O ní èèyàn, o ní ọlá, o ní owó, o ní gbogbo nǹkan tí ẹ̀dá ní láyé yìí. O tún ní ọmọ, o ní aya. Kí ló ń wá? Kí ló ń wá? Talk to me. Kí ló tún wá? Kí ni o tún? Just talk to me. I just need what you are still looking for. Owó tí gbogbo Èkó yìí lè ná fún 20 years, ó ní lọ́wọ́. I am telling you, lára owó yìí náà, mi ò ní sọ̀rọ̀ kọjá ibi tí mo fẹ́ sọ dé, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó o mọ̀ wípé gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún ẹ̀dá pátá ni wọ́n MC Olúọmọ ní. Bọ̀ kí ló wá dé tí o ṣe jókòó pẹ̀lú àwọn tí ń fìyà jẹ mẹ̀kúnnù? MC Olúọmọ, kí ló dé tí ó ṣe jẹ́ wípé òun fi ara ẹ̀ wọ̀n bí ènìyàn Ọlọ́run? Ṣé o fẹ́ jẹ́ kí A máa sọ̀rọ̀ sí mùsùlùmí? Ṣé o fẹ́ jẹ́ kí a máa sọ̀rọ̀ àìtẹ́, ọ̀rọ̀ ẹ̀tẹ́, ọ̀rọ̀ ìbàjẹ́ sí Ọlọ́run tí ó ya ẹ̀yà wípé mùsùlùmí nìyí? Tó bá wàtà tí n bá ń wù ẹ́, mo máa ń wù ẹ́ bí ẹni wípé, "Ah, ṣé ẹni tí wọ́n ní ó ń pa èèyàn, ṣé ẹni tí wọ́n ní ó ń dáràn, ṣé ẹni tó ní pé ó ń ṣèkà náà ló ń sọ̀rọ̀ bí ló ń sọ̀rọ̀ jáde ọ̀rọ̀ mùsùlùmí?" Ṣé o fẹ́ jẹ́ kí wọ́n máa sọ ọ̀rọ̀ òdì sí mùsùlùmí? Tí wọ́n bá rán ẹ ní iṣẹ́ ẹrú, kó o fi tọmọ jẹ. Ṣe wọn pé èèyàn ló rán ẹ nìyẹn? Sórí ìtẹ̀mí ń jẹ́ fún ẹ yìí, Ọlọ́run ló rán mi sí ẹ pé kí n sọ fún ẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ènìyàn ló rán èèyàn níṣẹ́, wàá wá jókòó, wàá wá gbé òwe Yorùbá kalẹ̀, wàá wá rí pé tí wọ́n bá rán ẹ ní iṣẹ́ ẹrú, wàá fi tọmọ jẹ. Mi ò believe o. Nígbà tẹ́mi ń gbọ́ gbogbo ẹ̀, bóyá ọlẹ́run sí ọlú ọmọ ó máa kó àwọn ọmọ jáde, á wá dára lílù, mi ò believe ẹ̀. Ṣùgbọ́n Olúwa rán èmi sí ẹ ní ọ̀sán yìí. Gbọ́ dáadáa, mi kì í ṣe ọmọ ọ̀tá, wòlíì ni mí, wòlíì pọ̀nbélé. Orúkọ tèmi sì ni Bàbá Confam JP. Now, èèyàn ló bá jẹ́ pé ó wá padà rí bẹ́ẹ̀, mo wá fẹ́ jẹ́ kí tó bá rán ẹ níṣẹ́ ẹrú, kò fi tọmọ jẹ. Ṣùgbọ́n èmi tí Ọlọ́run rán sí ẹ, mi ò lè bẹ̀rù ẹ. Ẹni tó rán mi níṣẹ́ ni mo máa bẹ̀rù. Àtìlẹ́yìn tí ojú kì í tini, ọba tí ń fi ọ̀já wọn ni tí ènìyàn kì í jábọ́, ọba tó ń jẹ́ ká máa sọ̀rọ̀ tí a ò sì tẹ́ nínú ẹ̀ láti ìjọ tá a ti ń sọ, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, arúgbó ọjọ́, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, yáàdó yájú ọkùnrin ogun, kìnìún tí ń jẹ́ yẹ Júdà, Elédùmarè, ẹni tó tóbi tó kanlẹ̀ tó kọ̀run. Nígbà táwọn kan máa sọ, ó ní òun ní ọ̀pá tínrín tó kanlẹ̀ ló kọ̀run. Gbọ́, ẹ̀rù jẹ̀jẹ̀ ni, ẹ̀rù jẹ̀jẹ̀ fún àwọn ọmọ Fáráò létí òkun pupa, ọba ńlá, ẹ̀rù jẹ̀jẹ̀, ẹni tí kò tó bá jí orúkọ àdàgbà tí kì í dàrú oyè, òun ló rán mi sí ọ. Ó tẹ́tí gbọ́. A ò wá ta lọ́ndì third láti wá bẹ ẹnikẹ́ni jà. Ẹ̀tọ́ wa làwa wá ń sọ fún ìjọba. Mo dẹ̀ mọ̀ yìí pé you are not a government, you are never a part of a government. Wọ́n lè gbé ẹ síbẹ̀ wípé kó o máa ṣe ọ̀gá àwọn agbèrò. You are not a policeman, you are not an army, you are not a force. O ò sí nínú government. Wọ́n lè gbé ẹ síbẹ̀ kó o jọ̀gá àwọn agbèrò. I want to open your eyes. Kò dẹ̀ sí ẹni tó kọjá òfin. Listen to me. Ohun tí àwa fẹ́ ṣe ní on the third, òun ni pé ìyà ń jẹ mẹ̀kúnnù. Sọ pé mo ti dá, mo sọ fẹ́ lẹ́ẹ̀kan, o ní owó, o ní ọlá, Ọlọ́run ti ṣohun gbogbo fún ẹ. Kí ló dé tó ṣe ń náwó nínú pé ìyà mẹ̀kúnnù? Ó dẹ̀ sá sí abẹ́ umbrella. Bí mo ṣe ń rí ẹ, ó sá sí abẹ́ umbrella àwọn mùsùlùmí pé mùsùlùmí òdodo ni ẹ. Kí ló wá dé? Má jẹ́ ká sọ̀rọ̀ òdì sí mùsùlùmí. Jẹ́ńdọ́ mi, ẹ̀sìn tó ní ọlá nínú, òun ní ẹ̀sìn mùsùlùmí. Ẹ̀sìn tó ní ògo nínú, òun ní ẹ̀sìn mùsùlùmí. Àwọn ẹlòmíì lè sọ̀rọ̀ lòdì sí mùsùlùmí. Èmi Ọlọ́ládé Bàbá Confam, mi ò ní sọ̀rọ̀ òdì. Ṣùgbọ́n mo rí ẹ pé bí ó yá, mi ò tí ì rí ẹ tán, kò tí ì yé mi, but I am seeing you. Bó ti ń sọ̀rọ̀, máa wò pé, ah, ṣé ẹni tí wọ́n ní pé ó máa ń pa èèyàn náà nìyí? Òun ló dúró sábẹ́ ẹ̀sìn mùsùlùmí yìí tó ń sọ̀rọ̀. Ẹ̀sìn ògodẹni, ẹ̀sìn ọlọ́lá, ẹ̀sìn tó bẹ̀rù Ọlọ́run. Ṣé bí ọmọ bí àwọn èèyàn ti ń jẹ̀yà yìí ṣódà? Tá a bá rán ẹni iṣẹ́ ẹrú, kó o fi tọmọ jẹ. MC Olúọmọ, àwa ò wá tàwa bẹ́nikẹ́ni jà o. Àwa campaign ni láti sọ fún gbogbo àgbáyé wípé ohun tí àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ń ṣe kò tẹ́ wa lọ́rùn. Ìyà ń jẹ wá, ebi ń pa wá, ẹ̀tọ́ wa wọn ò fún wa. Fúlàní ń pa àwọn èèyàn wa, wọ́n ń pa màmá wa, wọ́n ń pa bàbá wa, wọ́n ń bá wọn sùn. Kò síná ní Nàìjíríà, kò sí ọ̀nà rere. Gbogbo ohun tí wọ́n ṣèlérí fún àwọn máa ṣe fún wa ká tó gbé wọn wọlé, kò sí kankan tí wọ́n ṣe. A ò wá bẹ́nikẹ́ni jà. Ẹ̀tọ́ wa dẹ̀ ni pé a lè bọ́ síta láti wá protest. Ohun tá a wá ṣe nìyẹn. Kí ló wá dé tẹ̀ ń threaten wa? Èkó kò sí, kò ń ṣe fún tẹnikẹ́ni. Èkó kì í ṣe fún Tinubu, Èkó kì í ṣe fún anybody. It belongs to every citizen of Nigeria, anywhere we can go, in as much you are Nigerians.
Or we are Nigeria. Kí ló dé? MC Olúọmọ, mú ọwọ́ ẹ kúrò. Kì í ṣe Sunday Igboho nìkan ló ń bájà o. Kó má lọ ṣù ẹ́ lọ́wọ́. Kò wá sí tó pé wọ́n ti implicate already pé ìwọ ló fẹ́ rán àwọn ọmọ wa. Kò wá sí bí a ṣe máa jáde níjọ́ yẹn. Tí wàhálà bá ṣẹlẹ̀ pẹ́rẹ́, we trace it back to you. Kò a ò ní drop ẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọ́n pé onílé lẹ́kọ̀ọ́, onílé everywhere. Kò ń ṣe Sunday Igboho nìkan ló ń bájà. You are fighting with the whole Yorùbá people. Ọmọ Yorùbá ló ń bá jà. Mi ò sọ ọmọ Yorùbá ọmọ àlè o, ọmọ Yorùbá gidi, àwa ọmọ Yorùbá. Mo ń gbẹnu sọ fún gbogbo ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá ló fẹ́ bá jà. Ó ní ọmọ ní Atlanta, Georgia. Ó ní ìyàwó ní Atlanta, Georgia. Ok, àwa tí a máa wà níbi rally, we are more than 20,000 people. Èèyàn mélòó ló fẹ́ kó wọ́bẹ̀ tó máa tó, do you think tí ó lè operate? Ṣé o fẹ́ kó 5,000 people wá bẹ́ẹ̀ ni? Talk to me. Níbi tí 20,000 people, more than 20,000 people is going to gather. Má ṣe ẹ̀sìn, Olúọmọ, a ò wá bá yín jà. I am just coming out to tell you something. Ẹ má ṣe ẹ̀sìn. Yorùbá lẹ̀ ń bá lẹ fẹ́ bá fa wàhálà. Mi ò fẹ́ sọ pé lẹ̀ ń bá jà tó pé a ò tí ì rí ẹ pé ò bá wa jà. So therefore, but à ń gbọ́ rìnrìnrìn wípé wọ́n máa wá attack rally wa. Ẹ sọ fún gbogbo wọn pátá kí wọ́n lọ dáwọ́ dúró. Ọlọ́run ló rán èmi níṣẹ́. Èmi ò ní bẹ̀rù ẹni tí mo máa jẹ fún. Ọlọ́run tó rán mi níṣẹ́ sí ẹ, òun ni mò ń bẹ̀rù báyìí. So therefore, àwọn òkí àtẹ bá pa wá, in as much pé Ọlọ́run náà ló rán wa, tẹ́ ẹ bá dẹ̀ pa wá, á padà sọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n ẹ ò lè rí wa pa. Ẹ ti máa ṣi ẹ̀sìn ara yára yín. Gbogbo yìí tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ẹ, wọn ò mọ, no trace ni. Ṣùgbọ́n yìí tí aráyé máa rí yín, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ ò lè bọ́ lọ́wọ́ òfin. So therefore, wàá tó ẹ ti mo ti sọ lẹ́ẹ̀kan, you are not a police, you are not an army. Ẹ jẹ́ kí army fún rẹ̀ attack wa, ẹ jẹ́ kí police fún rẹ̀ attack wa. Don't send your boys outside, nítorí pé ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ wípé wọ́n ní ẹ máa send àwọn boys out. We are tracing it back to you. Yorùbá ló fẹ́ bájà. Ọjọ́ kan yẹn lè sun gbogbo ayé ẹ, ọjọ́ kan yẹn lè sun gbogbo ilé ẹ, ọjọ́ kan yẹn lè pa nǹkan rẹ fún ẹ, ọjọ́ kan yẹn lè jẹ́ ó lè má jẹ́ kó o jẹ́ èèyàn mọ́. Kí a tó mú ọjọ́ on the third yẹn lọ kọ́ lọ dá ifá ẹ, ifá yín lọ dà kalẹ̀. Àwọn dodo mùsùlùmí tí wọ́n ń ṣe oògùn fún yín, tí wọ́n ń gbàdúrà fún yín, ṣe pé ẹ̀yin afa, orí yín ti burú o. Ẹ̀yin aláwo tẹ̀ ń ṣe tẹ́ pé ẹ̀ ń gbè lẹ́yìn ẹ̀yin ìkà tí ẹ ò lè sọ òtítọ́ ọ̀rọ̀ pé ṣe bọ́ ọmọ ìyá yín wà ń bẹ. Ṣe ló pé tí ìwọ nìkan bá dá lówó, òtòṣì ní ẹ̀ náà. Olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì ní ibi tí ẹ ò ti rorí nìyẹn. Òkè tí wọ́n bá tiẹ̀ bless ìwọ tí wọ́n lówó, àwọn ọmọ ìyá ẹ̀ ń kọ́. Ìkan nínú àwọn ọmọ ìyá ẹ̀ lèmi jẹ́. Ìkan nínú àwọn ọmọ ìyá ẹ̀ òun ní dodo àwọn tí ń jìyà níta yìí jẹ́. Kí ló wá dé? Èyí lè ń gbàdúrà fún wọn. Mo wá sọ fún ẹ, lọ́bìnrin lọ́wọ́ wọn dáadáa kí wọ́n lọ da ifá ọjọ́ yẹn on the third. Ọlọ́run ló mú, kì í ṣe ti èèyàn. Ọwọ́ pálábá yín máa ṣẹ́gi tẹ́ ẹ bá jáde. Ayé àti ọ̀run ni mo fi búra rẹ̀. Ọlọ́run ló mú on the 3rd of July. Ọjọ́ Olúwa ni, wàláì. Ẹ lọ gbàgbé ọjọ́ yẹn, lọ sọ fáwọn ọmọ ẹ, a ò wá jà, a kò wá fi ìrònú wá wọn ní fún ìjọba Nàìjíríà. Ìwọ́de kọ́ ní ìjọba, èwo wá ní tiẹ̀ tó bá rún ẹni ṣe ẹrúsẹ́ kó fi tọmọ jẹ? Ọwọ́ pálábá yín máa ṣẹ́gi. Gbogbo àwọn ọmọ Odùduwà ti ready. Mo pé dójú ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, mo pé dójú ẹ̀yin OPC gidi tí kì í ṣe tọmọ àlè, OPC gidi tí kì í ṣe tọmọ àlè. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá ni yín. Ẹ jẹ́ ká dojú ti Tinubu sẹ̀, ẹ jẹ́ ká fi ọjọ́ yẹn dojú ti Tinubu. Gbogbo ẹ̀yin jagunjagun ilẹ̀ Yorùbá, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́ ní ọjọ́ yẹn. Ẹ máa bọ̀ ní Èkó níbikíbi tẹ́ ẹ bá wà. Wọ́n fẹ́ kẹ́ ẹ send gbogbo, ẹ send fídíò yìí, ẹ send it out, ẹ send fídíò yìí out. Gbogbo jagunjagun tó ń bẹ ní ilẹ̀ Yorùbá, ẹ jáde ní ọjọ́ yẹn. Ẹ jẹ́ ká dojú ti Tinubu. Tinubu ti fi rẹ̀ pe Ọlọ́run.
Ó ti fi rẹ̀ pe Ọlọ́run ṣẹ́. Gbogbo jagunjagun ọmọ Yorùbá tí ń gbọ́ mi, ẹ̀yin màmá, ẹ jọ̀ọ́, ẹ gbọ́dọ̀ dí ọwọ́ lórí fídíò tí mo ṣe yìí. Mo lè má ṣe ẹlẹ́ẹ̀kejì mọ́ ẹyọkan yìí ní ojoojúmọ́ báyìí kẹlu títí tó máa fi di tí ọjọ́ on the third yẹn máa fi ré kọjá. Ẹ òun ẹ lè má ṣí ẹ mọ́, ṣùgbọ́n títọ́ di kọ́ọ̀dù yẹn máa fi ré kọjá, ẹ máa ṣí ẹ. Ó gbọ́dọ̀ débi tó jẹ́ kó dé. Àwọn ọmọ Yorùbá ní láti gbọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, ẹ dìde, ẹ jẹ́ ká dojú ti Tinubu ní ọjọ́ tá à ń sọ yìí. Ẹ jẹ́ a ò lọ bá Tinubu jà, ṣùgbọ́n tó bá lóun fẹ́ bá wa jà, ẹ jẹ́ kó bá wa lákọ. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá. Ọ̀tọ̀ ni pé kí ọlọ́pàá wa bá wa jà, ọ̀tọ̀ ni pé kí army wa bá wa jà. Èwo ni ènìyàn ènìyàn bíi tiwa? Ah! Àkókò yìí gan ni wọ́n tó fẹ́ mọ̀ wípé nítòótọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti ready fún òmìnira. Rally Èkó yìí gangan ni mo máa fi gbà wípé nítòótọ́ a ò ọjà à ń títorí ọjà jà, ọjà níka ní jà lẹ́kùnlé òun ni mo fẹ́ mọ̀ wípé nítòótọ́ ẹ ò sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo fi àánú Ọlọ́run bẹ̀ yín. Gbogbo ẹ̀yin alágbára Yorùbá, mo fi àánú Ọlọ́run bẹ̀ yín. Ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́ on the second, ẹ gbọ́dọ̀ ti wọlé. Gbogbo wa ní láti wà ní Ọjọ́ta. Gbogbo ẹ̀yin alágbára Yorùbá pátá, ẹ̀yin ọmọ Yorùbá pátá, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká dojú ti Tinubu àti gbogbo ohun tó dojúlé ní on the 3rd of July. A ò bẹ̀rù ẹnikẹ́ni, a ò dẹ̀ bẹ ẹnikẹ́ni jà, a ò gbé ìbọn dání, a ò gbé ọ̀bẹ dání. Ohun tí a jáde wá ṣe ni wípé àlóhun tí ìjọba ń ṣe fún wa ò fẹ́. Ebi ń pa wá, a ò ní ọjọ́ ọ̀la tó dára. Àwọn ọmọ lọ kàwé, kí wá ní ìdí pé èèyàn lọ kàwé? Èèyàn lọ kàwé débi master, kò ríṣẹ́. Kí ni ìdí pé wọ́n kàwé? Mo tiẹ̀ débi kan, mo sọ mo wá wọ àwọn ọmọ mi báyìí pé wẹ́ ẹ bá tiẹ̀ ti ka JSS 3 tán, kólíkálukú lọ kọ́ṣẹ́. Ó kú better kí wọ́n kọ́ṣẹ́, ó better. I am telling you, níbi tí mo ru àròjinlẹ̀ dé, ó better kí wọ́n lọ kọ́ iṣẹ́. I talk to my children, listen to me. Tá a bá ti lè fún yín ní JSS 3, SS 3 tẹ́ ti kà á tán, tẹ́tọ́ lọ́n ti jẹ́ kẹ́ ẹ mọ̀ ń kọ́, kẹ́ ẹ mọ̀ ń kà, ẹ wá lọ kọ́ṣẹ́. Tó pé àwọn tó ka ìwé ẹ, àwọn tó wà lókè, wọn ò fẹ́ jẹ́ kẹ́ ẹ débẹ̀. Nígbà tí bàbá 70 ṣì wà lẹ́nu service tí wọ́n ń ṣiṣẹ́, báwo ni àwọn ọmọ tí wọ́n ka ìwé ṣe fẹ́ wọ inú iṣẹ́? And you said you are ruling this country. Is it a country? Is it a country? We need to ask ourselves. Baba 64, Baba 70 years, Baba 80 years is still ruling in Nigeria. Àwọn ọmọ tó wá kàwé, wọ́n kàn ń kàwé ni, wọn ò rí kankan, wọn ò rí iṣẹ́ ṣe. Wò ó, kò sí ìbẹ̀rù ní ọkàn wa o. Ohun tí mo ní kí n bá ìwọ MC Olúọmọ sọ nìyí. Àwa ò wá ta láti wá kàwé. Lọ bèrè nípa ọjọ́ yẹn dáadáa. Ọlọ́run ló mú un. Má jẹ́ kí ojú kó tì í. Tó bá rún ẹ níṣẹ́ ẹrú, kó o fi tọmọ jẹ. Lọ pé àwọn onífà ẹ, lọ pé gbogbo àwọn wòlíì ẹ, lọ pé gbogbo àwọn àfà ẹ, ní kí wọ́n lọ da ọjọ́ yẹn. Tó o bá jáde lọ́jọ́ yẹn, wàláì, tí àwọn ọmọ ẹ bá jáde lọ́jọ́ yẹn, wọ́n máa di ẹni lẹ̀, wọn ò ní, wọ́n máa di ẹni tí wọ́n máa gbàgbé ní ayé yìí. Mo fi ayé àti Ọlọ́run búra rẹ̀, òun ló rán mi níṣẹ́. Mi ò ní bẹ̀rù ẹ, ṣùgbọ́n màá bẹ̀rù ẹni tó rán mi níṣẹ́ sí ẹ, tí wọ́n ń pè ní Ọlọ́run, tí gbogbo èèyàn pè ní Allah. Tó bá jẹ́ pé ní tòótọ́ Allah ló ń pè, tó bá jẹ́ ní tòótọ́ Ọlọ́run ló ń sìn tòótọ́, ìwọ jáde, ẹ jáde sùdù ẹ MC Olúọmọ. Tó bá jẹ́ pé tòótọ́ bilau wàlídà sábà hábà wà ó tó bí nínú sá alhamọ pọ̀tòrò, tó bá jẹ́ tòótọ́ Ọlọ́run ló ń pè, bí mo ti ń rí ẹ pọ̀ ń pè tòótọ́, ìwọ jáde wá bá wa, wà á rí pé ọjọ́ yẹn máa dẹ̀yìn lẹ́yìn aṣoṣù jẹyìn, pé ọjọ́ yẹn gangan Ọlọ́run ló dẹ. Mi ò wá bíbá láti wá ẹ challenge ẹ, ṣùgbọ́n mo wá bíbá pé ohun tí a gbọ́ ń ta wípé ọ ní àwọn ọmọ yín fẹ́ wá ṣe, àwọn ò wá jà, àní àwa wá fi ìrònú wa wọn ní òṣìṣẹ́. I am continue saying it, but tó bá yẹ pé ìjà lẹ fẹ́ lọ jà, lọ ronú dáadáa kẹ́ ẹ lọ dá ifá ọjọ́ yẹn o. Ọlọ́run ló mú ọjọ́ yẹn pé ká jáde síta, kó má padà jẹ́ wípé ìjọ yẹn ni ẹ̀sìn gbogbo yín máa jáde síta.
We are more than 20,000. Iye ọmọ mélòó lẹ fẹ́ kó jáde? Ohun tí mò ń bá MC Olúọmọ sọ ni pé tó bá jẹ́ pé ìwọ pẹ̀lú Sunday Igboho lẹ̀ ń jà, fine, ṣùgbọ́n àwa tá a jọ wà nílẹ̀ Yorùbá ló fẹ́ bá jà. Má jẹ́ kó rún ẹ sí Yorùbá. Lọ gbàgbé ẹ̀, yọwọ́ kú òun bẹ́ẹ̀, lọ fi sí field míì tẹ́jọ́ máa ń ṣe tó ti tọkàn yín ti ń balẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ ti Yorùbá, Yorùbá, ah, Yorùbá, ìwọ orí ni we unity ti dé. We have gotten unity. Wọ́n Bourdillon gan máa sun ní on the third tí nonsense bá ṣẹlẹ̀. Bourdillon fúnra ẹ̀, mi ò fẹ́ mọ iye army tí wọ́n kó síbẹ̀, mi ò fẹ́ mọ iye ọlọ́pàá tí wọ́n kó síbẹ̀. If anything happen, àwọn ò jáde pẹ̀lú mọ́tò, ẹsẹ̀ la máa fi rìn. Kò a ò jáde pẹ̀lú mọ́tò, ẹsẹ̀ ni. Bourdillon gan máa balẹ̀ ní ọjọ́ yẹn. Kẹ́kẹ́ ro dáadáa kẹ́ tó lọ ṣe pé ọjọ́ tí Ọlọ́run lọ́wọ́ sí ni. Gbogbo ohun tá a bá ṣe ní ọjọ́ yẹn, wàláì, kò sóhun tó lè mú wa fún un. A ò dẹ̀ wá tàwájà, ṣùgbọ́n ẹ̀yin kẹ́ ẹ má wàá kọlù wá. Ẹ jẹ́ ká ṣe ohun tá a fẹ́ ṣe jẹ́jẹ́, ká bá dodo àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ tá a fẹ́ bá sọ̀rọ̀. Ohun tá a fẹ́ wá ṣe nìyẹn. A fẹ́ fi ìrònú wa hàn fún ìjọba. Ẹ jẹ́ tó bá jẹ́ pé ọlọ́pàá ni ló fèsì wa, that is ọlọ́pàá. Tó bá jẹ́ pé army ló fèsì wa, we know that it is army. Èwo wà ní ti ẹ̀yin? Ẹjọ́ ọlọ́pàá ni àbí ẹjẹ́ army? Lọ ronú jinlẹ̀. Bẹ́ẹ̀ ni, MC Olúọmọ, èmi mi ò bá gbogbo kátàkátà táwọn àwọn kan jáde tó wá ń sọ, àmọ́ bóyá ọmọ yín ni, èmi ò kò sí nǹkan tó kè mí, but I am directing to you, ìwọ tí Ọlọ́run rán mi sí. Wáyé pé gbogbo tí mò ń sọ, ìwọ jókòó kó ronú ẹ̀ dáadáa, lọ gbé fún àwọn àfa ẹ̀ kí wọ́n ronú ẹ̀ dáadáa. Àwọn àfa ẹ̀ tó bá pé kí wọ́n kì í ṣe ti òkùnkùn, tó bá jẹ́ pé ti Ọlọ́run ni àwọn àfa ẹ̀, wọ́n á sọ fún ẹ pé fi ọjọ́ yẹn sílẹ̀, tó pé ọjọ́ yẹn ó máa fa wàhálà gidigidi gan tí àwọn ọmọ ẹ bá dojú ìjà kọ wá. Adélé ẹ kò síbi tá à ní dé wọn pé ìwọ kan ṣoṣo ni ẹ bá yìnbọn títí títí títí, àbí ṣebí ìbọn yín máa, ọta inú ìbọn yín máa tán. You are fighting with more than 20 million people. I am telling you, tí ọba tún kú òun bẹ́ẹ̀ tán, we are going down to Bourdillon lọ́dọ̀ Tinubu. Á jẹ́ pé ìjọ yẹn gangan ni òpin ẹ̀. We are ready, ṣùgbọ́n àwọn ò jáde láti wá jà. Ṣọtẹ́ ẹ bá kojú ìjà kọ wá, ẹ mọ̀ pé on the third yẹn á wà nínú history Nàìjíríà títí láéláé. Ẹ lọ kọ sílẹ̀. Ohun tọ́lọ́run ní kí n sọ fún yín nìyẹn, kó o lọ rórí dáadáa. Mi ò wáta láti wá bá yín jà o, mi ò wáta láti wá challenge ẹ, ṣùgbọ́n mo wáta láti wá sọ fún ẹ pé kó o lọ ru àròjinlẹ̀ ní on the 3rd of July. Àwa ò wáta láti bẹ́nikẹ́ni jà, àwa wáta láti wá sọ wípé fún ìjọba. Ó dẹ̀ ń ṣe ìjọba, ó ń ṣe ìjọba. À ń wáta láti wá sọ fún ìjọba, ìjọba, ohun báyìí ni nǹkan tá a fẹ́, ohun báyìí ni nǹkan tá a fẹ́. Ẹ jẹ́ kí Yorùbá kó lọ, ẹ jẹ́ kí Yíbò kó lọ, ẹ jẹ́ kí Haúsá kó lọ lọ́nà tiẹ̀. Ìbágbépọ̀ wa ò dá mọ́. Kí Yorùbá ká lè jókòó, ká tún ìlú wa ṣe fúnra wa. Ẹ wo, kì í tún ṣe yẹn nìkan. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní Georgia, tí ẹ wà lamẹ́ríkà, ẹ set, ẹ lọ set for nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ on the third. Àwa ò ní gbà, àwa máa jáde. Àwọn dẹ̀ alẹ̀, ṣùgbọ́n àwa máa jáde, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kẹ́ lọ set. Gbogbo bíkíbi tí àwọn ọmọ wọn bá wà, òun ni kẹ́ wá jáde. Ní pé ọjọ́ tí mò ń sọ yìí, ẹ when they try nonsense, ìjọ náà lẹ́ tó máa mọ̀ yìí pé khaki no be leather. You don't fight with one person. Gbogbo Yorùbá lẹ́ ń bájà. Àwọn ò wá ẹlòmíràn ní bàbá yìí ti lè alẹ̀ jù. Mi ò alẹ̀ mọ́ yín, ṣùgbọ́n fẹ́ kó o ru àròjinlẹ̀ pé gbogbo Yorùbá òun lòún bájà, ò bá èèyàn kan ṣoṣo jà. Ah.